Lẹ́yìn 20 ọdún, ìyún 20 years, tí gbajúmọ̀ olórin ẹ̀mí nni tó tún jẹ́ ògo ìjọ Celestial Church of Christ CCC, ìyún olóògbé Olúbùkọ́lá Roland Ọlọ́mọlá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Àrà, tó ti jáde láyé, ìyàwó ẹ̀ ó mà ti tú àṣírí ńlá, ó ti tú àṣírí nǹkan tójú ẹ̀ rí débi pé ó kọ́kọ́ fi ìjọ Celestial àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀ kó tó di pé ó tún padà síbẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ní ọdún 2004, ní ọjọ́ tó gbẹ̀yìn oṣù kẹjọ ọdún náà, ìní ìràwọ̀ ńlá mà já ní ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà àti láàrin àwọn olórin ẹ̀mí, nígbà tí Olúbùkọ́lá Roland Ọlọ́mọlá tí gbogbo ayé mọ̀ sí Bàbá Àrà tó jáde lóyè, tó kú lójijì lẹ́yìn tí àìsàn ti dá a gúnlẹ̀, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀pọ̀ èèyàn máa ṣèdárò ẹ̀ káàkiri Nàìjíríà, tí wọ́n ń sọ pé ká tó rìnrìn ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, nítorí pé irú olórin bíi Bàbá Àrà ó máa ṣọ̀wọ́n, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ èèyàn ní ò tiẹ̀ gbúròó ìyàwó ẹ̀ tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ kó tó di Kìrìsìtẹ́nì, èèyàn Aláàjà Ìdòwú Ọlọ́mọlá. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ẹgbẹ́ àwọn olórin ìjọ Celestial ni wọ́n máa ṣe ètò ìmọrírì fún olóògbé Bukola Roland Ọlọ́mọlá yìí Bàbá Àrà, tí wọ́n ṣe ayẹyẹ 20 ọdún tó ti jáde láyè, tí wọ́n sì ránṣẹ́ pé Alájà Ìdòwú Ọlọ́mọlá ìyàwó ẹ̀ síbẹ̀. Nígbà tí Alájà tó ń tú àṣírí níbẹ̀, ó nígbà tí ọkọ òun kú, ó lóun sun ẹkún, ẹ̀jẹ̀ fẹ́ẹ́ lè jáde lójú òun. Ó lóun wá ń bi Ọlọ́run, òun pè níjà pé kí ló dé ó ṣe wá jẹ́ ọkọ òun tó ń sin Ọlọ́run, tó mọ Bíbélì láti ìwé Genesis dé Ìfihàn, ìní ikú wá pa. Ó ní tó bá tiẹ̀ jẹ́ pásíkò táwọn ń fi kúlíkúlí àti gàárì àti ẹ̀pà mu gàárì ìní kú pa ọkọ òun, ó ní òní dùn òun. Ó ní ṣùgbọ́n lásìkò tó ògùn ẹ̀dẹ́ táwọn ṣe ń gbéra, táwọn lè ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, táwọn ń jẹun tó du àwọn, ìní ikú wá mú ọkọ òun lọ. Ó ní ó pa òun lẹ́kùn. Ó ní ìdí èyí lòun fi sọ pé ìjọ Celestial àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò pé òun, tóun sì fi bínú bọ́ aṣọ sùtánà lẹ̀, tóun padà sínú ẹ̀sìn Islam, nítorí pé òun ti lọ ṣe háàjì, òun ti lọ sí Mẹ́kà tẹ́lẹ̀. Ó ní lẹ́yìn nǹkan bíi ọdún 7 tóun ti fi Sẹ̀lẹ́ àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀, ìyẹn Ọlọ́run máa bá òun sọ̀rọ̀ fún rẹ̀, tó ní òun ò tiẹ̀ mọ orí kóun padà sí ìjọ Sẹ̀lẹ́ àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì nítorí pé ọkọ òun ò kú. Ó ní Ọlọ́run bá òun sọ̀rọ̀ pé àìmọye èèyàn, pàápàá àwọn olórin ló ti kú tí orin wọn ti kú. Ó ní kóun wá wòye báyìí pé láti 20 ọdún tí ọkọ òun ti kú, ṣé orúkọ ẹ̀ tàbí orin ẹ̀ ṣó kú? Kódà ó ní Ọlọ́run sọ fóun pé ìṣọwọ́ tí orin Bàbá Àrà tán fi ń gbọ́ tó sì fi ń tà ó pọ̀ kọjá ti àwọn tó wà láyé tán tó ń kọrin lọ. Oníṣẹ́ eléyìí kò tó ọpẹ́ ní ìpè orúkọ ọkọ ẹ̀ kò parẹ́. Ìdòwú Ọlọ́mọlá ní nígbà tí Ọlọ́run ṣe òun létí báyìí, níṣe ni orí òun ṣẹ̀ṣẹ̀ sí, òun ò tiẹ̀ rú ń lọ́bẹ̀. Ó ní ṣe lòun ṣẹ̀ṣẹ̀ gba ìlú Mẹ́kọ́ lọ, níbi tí ó jẹ́ ilẹ̀ ìpàgọ́ gbogbo àwọn ìjọ Celestial káàkiri àgbáyé, tó ń lọ yíra lórí pẹpẹ wọn láti tọrọ àforíjì ipa àṣòhun ò láròjinlẹ̀ ni, tó sì lóun ti padà sínú ìjọ Sẹ̀lẹ́ àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì báyìí, àti pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé àyè ọpẹ́ sì yọ, ọkọ òun kú ṣùgbọ́n orin àti orúkọ ẹ̀ kò kú, kò sì parẹ́ dàsìkò yìí.